Ṣẹ̀rà fún ta ni?
Ìyín pa bàbá mi.
Ó jáde ni, kí ló ṣẹlẹ̀? Àwọn títí ẹ ti jáde.
Ẹni sùúrù, mo lè ṣe é ṣe fẹ́ fi máa fọwọ́ máa tẹ̀mí lára ẹ̀ harass mi lélẹ̀.
Òròpó ló fò ní ẹ.
So ibi bá ìjọ sẹ̀lẹ̀ àbójọ company Dangote.
Ṣé iṣẹ́ márúwá ló ń ṣe?
Ọ̀rẹ́ mi, iṣẹ́ márúwá ni mò ń ṣe o.
Máa lọ máa wa kẹ̀kẹ́ márúwá.
Sórí iṣẹ́ márúwá tí mò ń ṣe, owó burúkú wà ń díẹ̀.
Iṣẹ́ ìdọ̀tí nìyẹn náà, no.
Pọ́ìntì tó sọ yìí ló fi tọ́ wèrè. Inú ń bí mi sí ọ.
Kí ló ṣe léè tó ń sùn báyìí? Oorun tó sùn oorun olóyún ni. Kí n tiẹ̀ pẹ̀lú oyún inú rẹ̀.
Wáyé tó ṣe máa lóyún?
Ṣé èmi mo fúnra mi lóyún ni, ìwọ kọ́ ló fún mi lóyún ni?
A máa sọ bẹ́ẹ̀ máa yára.
Alága bọ́ọ̀lẹ̀ ń bẹ̀.
Torí ọ̀rọ̀ owó yẹn èmi máa ṣètò ẹ̀.
Ṣọlá pé wàá bá yín fowó.
Kí ló dé tí wò lè fi kídìní ẹ̀ kan lẹ́ẹ̀kọ́ ta?
Ṣé mi tí mi ò jẹun kánú ni mo fẹ́ lọ fi kídìní lẹ̀?
Kídìní ti ń zẹ́ lára rẹ nísìn, owó wo lọ pa fún ọ?
Tí SARS bá wà ní ilé yìí, ìní bọ́ dá sí i.
Èṣù yẹn ló máa ṣe ẹ pa. Wọ́n sórí nǹkan tó ṣe fún mi, ẹlẹ́dàá mi ló máa dá fún ẹ. Ẹlẹ́dàá mi ló máa dá fún ẹ. Àdàbí tó bá yẹ pé mo lọ ọdún 2 pẹ̀lú ẹnìkan ló kù, ẹlẹ́dàá mi ló máa dá fún ẹ.